Nígbà tí ó ń kí àwọn alága ìjọba ìbílẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ yàn kú oríire nípìnlẹ̀ yìí, Gómìnà Dàpọ̀ Abíọ́dún rọ̀ wọ́n láti gbé àwọn iṣẹ́ àkànṣe jáde eléyìí tí yóò nípa nínú ìgbé ayé àwọn aráàlú, yóò sì fẹsẹ̀ ìṣèjọba rere múlẹ̀ láwọn ìgbèríko, eléyìí tí yóò mú kí ìdàgbàsókè tí à ń fẹ́ wà ní agbègbè kálukú wọn. Gómìnà fẹ́ kí àwọn alága ìjọba ìbílẹ̀ yìí ṣe déédéé, kí wọ́n sì ṣílẹ̀kùn wọn sílẹ̀ fún àwọn aráàlú láti bá wọn sọ̀rọ̀ lásìkò tí ó bá tọ́. Àwọn alága ìjọba ìbílẹ̀ yìí, ní kété tí wọ́n ti ṣètò ìbúra fún wọn tán láti ọwọ́ aṣojú adájọ́ àgbà nípínlẹ̀ Ògùn yẹn, onídàájọ́ Mosúnmọ́lá Dípẹ̀olú, ṣàlàyé pé bí a ṣe yàn wọ́n lásìkò ètò ìdìbò yìí ni ó jẹ́ ìpè sí iṣẹ́ fún wọn láti ṣe iṣẹ́ takuntakun. Àwọn alága ìjọba ìbílẹ̀ tí a ṣe yàn yìí ní ìrètí wà wípé wọ́n yóò kópa nínú ètò ìpàgọ́ kan eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn yóò gbé kalẹ̀ láìpẹ́, níbi tí wọ́n ti sọ fún wọn àwọn ìṣèjọba rere tí à ń retí lọ́wọ́ àwọn alága ìjọba ìbílẹ̀ káàkiri ìjọba ìbílẹ̀ tó wà nípínlẹ̀ Ògùn. Yẹ̀mí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.